This message is for Nigerians, most especially the Yorubas. I'm saying this because I want other Nigerians to know. When I get on the throne, we see me talking about this Oni Adeyeye. You can see me talking about what you don't know. I will tell you today. The governor of Osun State, commissioners, and all. This I helped Oni Adeyeye, but because òun gbé òrìṣà lọ́wọ́, he was holding òrìṣà as and me, God has put me as above òrìṣàs, as a king. Well, let's look at it. And because of that, as a kingmaker or somebody that helped a king to become the king that I was, he doesn't want me to say the story in the future. He was looking for my downfall. Then the next thing, they package a woman. I was a woman that was packaged for me, but I don't know her from Canada. But it was packaged for me. It was a setup. After they set me up, they were talking to her in our own. She was in my house and they were talking to her and setting me up. Setting up with videos, setting up with many things. Tí wọ́n ya fídíò, tí wọ́n ń ṣe gbogbo ẹ̀ nínú yàrá, yóò mọ̀ bí mi léèrè ọ̀. This wife will be this supposedly wife, an ex-wife, but it was death they sent into my house and they were communicating with her. She was there for over 3 years. She had a child, which I don't even know if it's my child now. I have to confirm that through DNA because they want her to kill me. She poisoned me many two times. They set up assassination attempt. They did everything so that maybe their Orisha or the gods will kill me. But they failed. After I kicked this woman, when I found out the secret and I kicked this woman out, it was this Oni Adeyeye Enitan Ogunwusi that asked him what was the lady doing with him in the hotel. I won't mention the hotel, but when there is clarification, I will be mentioning. Àmọ́ sọ kí ni ẹ ń ṣe ní hòtẹ́ẹ̀lì papọ̀ lẹ́yìn ìgbà tó òun náà ló gbà á lé, òun náà ló gbalé fún, òun náà ló gbalé fún àtọmọ àtìyàwó ní Ọọ̀ni Adéyẹyè Ògúnwùsì. Ẹ wá ní mò ń sọ̀rọ̀, tó bá jẹ́wọ́ ni ìyàwó tó fẹ́ pàwọ́, ẹ̀yin ọmọ Yorùbá o, tó bá jẹ́wọ́ ni, tó bá jẹ́ yìí ni ìyàwó tí wọ́n set sínú ilé ẹ̀ tó wá pa ọ́, pa ọ́, pa ọ́, pa ọ́ tí ò rí ọ pa, ìjà yóò lè tán láti máa bá lọ ní. Èmi ò sì ṣe é pa ọba àwọn ọba aṣọ oògùn títí tí òrìṣà kan. Ṣàngó ò lè pè mí, bàbá mi lòrìṣà, bàbá mi ní Ṣàngó, bàbá bàbá ńlá mi, ṣùgbọ́n ọmọ gbọ́dọ̀ ju bàbá náà lọ. Mo ti dọ́ba lénìí, Ṣàngó ò lè pa mí. Ṣàngó is a criminal. Ògún ò lè pa mí. Ògún is a criminal. Àwọn baba ńlá wa ní, they are not criminals, so they won't be killing their children. Ògún àti Ṣàngó ìpa yìí, Ọlọ́run ọba Olódùmarè nìkan lọ́mọ gbàtẹ́yìn kọ́ máa gbógun tò, kọ́ máa ṣe gbogbo ẹ̀. Wọ́n ní Ọ̀ọ̀ni ó suspend mi. Ọ̀ọ̀ni lè suspend èmi lọ́ba paramount ruler ó suspend another paramount ruler. So ojú ẹ̀yin mi, ojú mi lọ ní àgbáwò àbó fipò ojú mi lọ. Yamba set one two three ní Ọ̀ṣun, kò ṣe pé àwọn paramount rulers wọn ò kàn lè kó gbogbo wa sí number one ní àwọn tá a jẹ́ náà paramount rulers. So kó ń kálukú lọ mọ pé n tí ń bẹ lẹ́yìn ọ̀fà ó jòjì lọ. Bẹ́ẹ̀ bá ti ṣebi sí mi níjọ́ lẹ́yìn nígbà òun ṣéun, àmọ́ wò ó níjọ́ iwájú, àwọ̀ wà máa sọ gbogbo ohun tí wọ́n ti ṣe ilẹ̀ ìlà ń sọ yìí. Yóò dáa fún yín. Ọ̀rọ̀ tó ń bọ̀ lẹ́yìn ilé, ṣùgbọ́n tó bá jẹ́wọ́ ni.
Ṣé wọ́n gbà rẹ̀ àbí òun náà ní ẹjọ́ ń lọ, ní ẹjọ́ ń gbé, ní ẹjọ́ ń ṣe gbogbo ẹ̀.
Ààrẹ Ọládọ̀tun Hasan lórúkọ mi. Ọ̀rọ̀ ìṣọ̀kan láàrin gbogbo àwọn ọba ilẹ̀ Yorùbá, ẹgbẹ́ ìgbìmọ̀ àpapọ̀ Yorùbá àti àwọn àgbààgbà ilẹ̀ Yorùbá tí a mọ̀ sí Yorùbá Leaders of Thought, tí bàbá wa Prince Tajudeen Olùsì, GAC chairman ní àwọn APC l'Ékòó, tí àwọn náà jẹ́ agbátẹrù pẹ̀lú ìgbìmọ̀ àpapọ̀ Yorùbá àtàwọn ẹgbẹ́ mìíràn ní gbogbo ilẹ̀ Yorùbá àtàwọn àgbààgbà ẹgbẹ́ ilẹ̀ Yorùbá, láti ń pe ètò pọ̀ láti gbé àpérò fún gbogbo àwọn lọ́balọ́ba ilẹ̀ Yorùbá papọ̀, èyí tá a mọ̀ sí Yorùbá Obas Conference second edition. Ilé Ifẹ̀ ni à ń plan ní àpérò yìí sí, ṣùgbọ́n ó máa láwọn àpérò kọ̀ọ̀kan tó máa kọ́kọ́ síwájú àpérò yẹn, ìyẹn láàárín bàbá wa Ọọ̀ni Adéyẹyè Babátúndé Ẹnìtàn Ògúnwùsì àti bàbá wa Aláàfin of Ọ̀yọ́, torí pé ara àwọn kùdìẹ̀kudiẹ tó ń ṣẹlẹ̀ lẹ́nujọ́ mẹ́ta yìí tí ó dẹ̀ fara ire sọ fún gbogbo ọmọlẹ̀ Yorùbá ń tìjú dẹ̀ ni. Olórí aládé gbogbo ní kábíyèsí bàbá wa Ọ̀nìrìṣà. Kò ń ṣe adé tí a máa wọ́lẹ̀, kò dẹ̀ ń ṣe adé tí ọba kan gbọ́dọ̀ máa fi ta yín láti inú ààfin. Kò ń ṣe láàrin Aláàfin nìkan, bàbá wa Olúwo náà, wọ́n ń ṣe àwọn nǹkan kan tẹ́ pé wọ́n fi ń tẹ àbùkù bá Ilé Ifẹ̀ tí ò dẹ̀ yẹ kó máa rí bẹ́ẹ̀. Ìtàn dùn pa, kò sẹ́ni tí ò lè pàtàn láti jẹ́ pé kó ko oko sí abẹ́ ẹsẹ̀, ṣùgbọ́n ìtànkítàn tá a bá ń pa, ó máa bí inú kí inú tí ò bá dá máa bí síra ẹni ni. Nítorí láì sọ pé àpérò yìí láìpẹ́, gbogbo ètò máa lọ ní rẹpẹ ní pẹrẹ, àátúnṣe àárí bá ti ṣe àárọ̀nà gbégbà àárí àpérò second edition.
Ẹjọ́ dúpẹ́sù, ẹjọ́ dúpẹ́sù.
Ìgbà ọdún ọdún kan ni fún ọ. Kábíyèsí bàbá. Àwọn ọ̀tá rẹ̀ ò ní sinmi o. Gbogbo àwọn ọ̀tá rẹ̀ pátá wọn ò ní sinmi. Tẹ́ ẹ̀ bá ti jẹ́ ọgbádùn, wọn ò ní bá kọ́ wọn balẹ̀. Wọ́n máa mọ̀ ẹ́ ṣe ni o. Wọ́n máa lọrẹ, wọ́n máa bọ̀ lọ. Ikú ò ní pa ọ́, àrùn ò ní ṣe o.
Ẹjọ́ gbogbo ẹni tẹ́ ẹ dúró sórí ìgbàgede ẹjọ́ kúrò
Àwọn ọ̀tá rẹ̀ mo dìbò yó. Àwọn ọ̀tá rẹ̀ mo dìbò yó. Ikú ìyá ni gbogbo wọn mọ̀.
Everybody láì púpọ̀, ó yẹ bọ́lẹ̀.
Èṣù, èṣù, èṣù,
Óyá, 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 óyá.
Láàlú òkúrú ọkọ̀.
Àwọn ni mo kọ́ lọ́wọ́ yìí. Gbogbo àwọn ọ̀tá rẹ̀ pátá mo kọ́ lọ́wọ́ yìí.
Ẹjọ́ pàtẹ́wọ́ fẹ́ṣù.
Ikú ìyá ni wọ́n kú o.
Bẹ́ẹ̀ bá lè náwó, pàtẹ́wọ́ fẹ́ṣù o.
Ọmọ ní ká ọ. Agbára ní kẹ̀kẹ́ gbogbo.
Èṣù má ṣe bí o.
Ọmọ mọ̀ ṣe, ọmọ lọ́rẹ̀, ọmọ mọ̀
Èṣù tí àwọn Yorùbá kì í ṣèṣù tó ń ṣèyàn. Èṣù ló.
Mo fẹ́ fi àsìkò yìí sọ fún gbogbo wa wípé èṣù láàlú ògiri òkò kì í ṣe ṣàìtàn tí àwọn mùsùlùmí ń sọ, kò dẹ̀ kì í ṣe Satan nínú Bible.
Kì í ṣe tó.
Ẹni tí ó ṣe ìtumọ̀ Bíbélì lọ́dọ̀ yẹn lọ́hùn ló ṣe.
Èṣù níbí ló gbà. Èṣù ọ̀nà làrẹ́ nì. Àjọ kọjá ọ̀nà làrẹ́ nì. Ọ̀nà làrẹ́ nì.
Ló gbé ìtumọ̀ yẹn síra wọn. Kò mọ nǹkan tó fẹ́ fi wé Satan, ló tún sọ pé èṣù. Èṣù is not Satan.
Ẹjọ́ àwọn tí wọ́n tún ní ìṣe kọ́sáré bá wa tún ṣe náà. Kí ó tó di wípé ẹjọ́ ẹjọ́ mú ìgbẹ́lẹ̀ yìí dání bá wa tún ṣe náà. Ẹjọ́ àwọn elétò wọn ní kí gbogbo wa ká sún sẹ́yìn. Eléyìí tó máa kàn án sí iná lójú iná lẹ́yìn ní o. Abojú kan padà.
Ẹjọ́, ṣé Ṣàngó tí wàá ń tòsí?
Ṣàngó Olúkòso.
Ẹ̀yin ará inú àgàtà yẹ́rìn yẹ́rìn.
Ṣàngó Olúkòso.
Àníkẹ́ bọ́lẹ̀.
Èmi dandan.
Kábíyèsí Ṣàngó Adédùnmá bí ọwọ́. Kábíyèsí Ṣàngó Adéyẹ̀dọ̀ pẹ̀lú tẹ̀tẹ̀ mi. Níbo lẹ fẹ́ bá rí Ṣàngó? Níbo lẹ fẹ́ bá rí Ṣàngó olóore ìyá mi? Àrí Ṣàngó rẹ̀ rẹ́kúrẹ́kú. Àrí Ṣàngó rẹ̀ rẹ̀kúrẹ́kú. Àrí Ṣàngó rẹ̀ rẹ́kúrẹ́kú. Yàtọ̀ àkókò kẹyẹ. Ọkọ̀ wà ẹyẹ mọ́. Àrí Ṣàngó bí ara bàbá ọ̀lẹ́kùn. Kí wá olórí wa. Ẹ bá mi pé.
Mo fẹ́ fún ẹ láyè ni. Mo fún ẹ láyè ni.
Kílárígbọ́ TV, ìkànnì amúlùdún àkọ́kọ́ tó ń gbé àṣà àti ìṣẹ̀lẹ̀ Yorùbá lárugẹ.